Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá pé tẹ́ fi wò ní fọ́ ìtẹ́gbẹ́ òní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa tẹ́jẹ́ Kristẹni, ẹ̀yin Kristẹni, ǹjẹ́ ẹ̀ ti kẹ́nà mẹ́rù báyìí? Ẹ dákun, ẹ já sáré jọ wo fídíò yìí.
Gbàlejò ọ̀ràn. Ẹ wo àtàmọ́tàsé tó ló mọ̀ ń ṣe awọ́rò fáwọn pásítọ̀ ó ní báyìí. Àtàmọ́tàsé tó láwọn mọ̀ ń ṣe awọ́rò fáwọn pásítọ̀, báwọn lọ́mọ rí oògùn mọ́lẹ̀ ní chọ́ọ̀chì.
Èyí ò ṣe wọ́n dákọ̀ church yẹn.
Àwọn Wọ́n mú jáde o.
Are you the only pastor?
Huh?
Are you the only pastor?
Ṣe fẹ́ gbọ́? I belong to Body of Christ. Mo ní right àti challenge yìí.
Body of Christ. Body of Christ.
7 days tẹ́ ẹ̀ bá ti mú jáde, between 7 days.
Ẹ wá gbé mi.
Èmi màá gbé yín ni, ọlọ́mọ máa gbé yín.
Mi.
Àwọn pásítọ̀ tẹ́ ẹ ṣàwọ́rò fún, tẹ́ ẹ rí oògùn mọ́lẹ̀ ní chọ́ọ̀chì wọn, ẹ mú jáde. Tẹ́ ẹ bá ti mú jáde, mo fi ọjọ́ tí ẹ̀mí mi ò bọ̀, mo fi búra ní tí màá ṣe, mo sọ.
Kábíyèsí Olódùmarè, ẹ ọmọkùnrin yìí, ó ti pẹ́ tí mo ti mọ̀ wo fídíò ẹ̀. Wọ́n pè ní Goyi Apologia àbí kí ló kọ rẹ̀, Mákànjúọlá. Mo rò pé ọmọkùnrin yìí, inú Islam bí i 5 years ago ló wá láti inú Islam, ló wá darapọ̀ mọ́ Christianity. Agídí wèrè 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 mọ́ wà lórí mùsùlùmí díẹ̀. Wèrè tó wà lórí ẹ̀ láti inú Islam ló gbé wọ Christianity, torí gbogbo ohun tí òun wá ń ṣe lọ́nà yìí, Christianity wà peaceful gan. Àga wọn tó wá jẹ́ white garment, ó dà pé òun Sẹ̀lẹ̀ ló pe rẹ̀. Mo bí àwọn olólùfẹ́ wa tán jẹ́ Sẹ̀lẹ̀ tí wọ́n pọ̀. Kódà níbi tí Christianity wà peaceful dé, Sẹ̀lẹ̀ ti pè mí sí kòrèrì tẹ́ńtà ọlọ́mọdé fẹ́kẹ́ wá wáyé kí, why not? Mo dẹ̀ lọ, wọ́n ṣe mí lálejò. Ohun tí mo sọ ìyẹn náà sì ni pé eléyìí, ìgbà tí bọ̀bọ̀ yìí dé, ní tó wá ń dúró, ní tó ń dúró lẹ́sìn ni pé bí kó mọ wá àti tú àṣírí àwọn Christianity ẹgbẹ́ wọn, kó mọ wá gbogbo ọ̀nà tí ó gbà tú di pastor mi ní, tí ó gbà tú di pastor mi, tí ó gbà fi pastor mi ṣẹ̀sín. Bọ́bọ́ ó ṣẹ̀ dé ni àgbà pé ní Islam ló ti dé sínú Christianity, but gbogbo bó ṣe ṣe ní Christianity, kó o bá wọn ṣe, tó bá jẹ́ wípé bí wọ́n ṣe mú kókókókókókó yìí làwọn tó bá nu Christianity yẹn mú kókókókókó ní, ìwọ ò ní lè join Christianity tó darapọ̀ mọ́ yẹn. Ẹ̀gbọ́n tí wọ́n sọ mẹ́yẹn, máa yẹn sọ wípé ó ní bóyá babaláwo ni, mi ò mọ̀. Máa yẹn bá pọ̀ ń ṣe, ó lóun ṣe, máa yẹn kàn sọ̀rọ̀ lórí program kan ni wípé àwọn máa pásítọ̀ táwọn sáré ọ̀rọ̀ fún, òun máa pásítọ̀ tó ń ṣoògùn fún, táwọn ṣe àrìmọ́lẹ̀ fún. Ìgbà tí wò wá sọ̀rọ̀, ó wá sọ wípé ẹ wàá mú dúró àwọn pásítọ̀ tó, ó wá ní kí babaláwo yẹn kó mú dúró àwọn pásítọ̀ tó ń ṣe àwọ̀rò fún, tó ṣe àrìmọ́lẹ̀ fún. Tí babaláwo bá ti mú òun débẹ̀, òun lọ so òun ó ti bàbá yẹn mọ́lé. Bàbá yẹn lo 7 days, ó lóun fún bàbá yẹn 7 days tí wàá ti mú òun débi tàdó àwọn pásítọ̀ tó ṣe àwọ̀rò fún, òun ó ti bàbá yẹn mọ́lé. Kìrìsìtẹ́nì wo ló support ẹ lórí dáadáa tó ń ṣe yìí? Kìrìsìtẹ́nì ó wà peaceful gan. Ah, ah. Inú Christianity ni mo ti rí tí tó yẹ pé tí pásítọ̀ lè bá ń ṣe tiẹ̀, tẹ́lẹ̀ ń ṣe tiẹ̀, wọn ò kì í condemn ara wọn. Wọn Christianity wọ́n sọ ní orientation gan débi wípé then ó dàbí pé àwọn tó kàwé, ìwé tẹ́ka yẹn tún mọ́ reflect nínú ẹ̀sìn wọn. Wọ́n sọ lọ́dọ̀ sáńdé wípé pásítọ̀ eléyìí ó ti láwọn followers tiẹ̀, pásítọ̀ eléyìí ó ti láwọn followers tiẹ̀, wọn ò dẹ̀ ní tabára wọn. Wọ́n má tọ́ débi wípé mo mọ chapel kan tó yẹ pé orí òkè bẹ̀, bí ilé báyìí ní upstairs báyìí ní orí òkè bẹ̀, ọ̀tọ̀ làwọn ìjọ tó ń lò, downstairs lábẹ́, ọ̀tọ̀ làwọn ìjọ tó ń lò. Gbà tí mo tún wá dé kò ní mo tún wá rí oríṣiríṣi níbi àbí building kan báyìí, floor one ọ̀tọ̀ ní church tó wà bẹ́ẹ̀, floor two, floor three, floor four, níbi táwọn Christian yẹn tán sọ bára wọn ṣe dé. Kó ká máa complain against Islam ní pé ẹ̀sìn yẹn ó ti jẹ́, ó ti ní, ó ti wà bloody jù. Ẹ̀sìn ogun, ogun, ogun. Tó bá ṣe léyìí, ẹ̀pá. Tó bá ṣe léyìí, wọ́n mọ̀ mú nǹkan kókókókókó bí kí ogun ayé jẹ́ mùsùlùmí. Christian òkè báyẹn kò kì í báyẹn kò, Christian òkè báyẹn pín wèrè wò. Tó bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí Christian bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá rí pé ò gbọ́, ò gbọ́ nìyẹn, ó dẹ̀ máa fi ẹ́ lẹ̀. Ṣé àga wọn sẹ̀lẹ̀ yẹn, àwọn tó ń go into spiritual, tó bá pé ìwọ̀n spiritual, àwọn sẹ̀lẹ̀ tó ń go into spiritual. So mi wàá mọ bí bá bí jọ sẹ̀lẹ̀ ṣe gba àlejò ẹranko yìí tí wọ́n á gbà mọ́ra. Sẹ̀lẹ̀ ò ní takò ṣẹ̀ṣẹ̀, never. Ó lè ní sẹ̀lẹ̀ tí mo kọ́ yìí tó mọ takò ṣẹ̀ṣẹ̀. Sẹ̀lẹ̀ ò ní takò ṣẹ̀ṣẹ̀. Tẹ́tí adínú jọ sẹ̀lẹ̀ aláwọn sẹ̀lẹ̀ tó ń bọrí fún yàn. Bẹ́ẹ̀ ni sà, sẹ̀lẹ̀ go into spiritual ju wúro rẹ̀ tọ́ mi lè ń ṣe lọ. Aláwọn sẹ̀lẹ̀ tí wọ́n di ẹgbẹ́ fún yàn, sẹ̀lẹ̀ ń ṣe oríṣiríṣi ọṣẹ fún yàn. Ṣé tí ò dáa ni? Kí ṣe tí ò dáa náà nígbà tó yẹ pé wọ́n Wọ́n fi àwọn náà fi save life ni wọ́n fi ń ráyà padà ni. Gbogbo téèyàn bá ṣe láti protect ara rẹ̀, ṣe tí ò dá ni àti láti defend ara rẹ̀. Mi ìmọ̀jọ́ tí bọ̀bọ̀ yìí dé, torí a ti rí àwọn Christian ní media táwọn náà jẹ́ white garment bíi Noah Ezekiel. Ẹ lè rí Noah Ezekiel kó wáyé involve níbi àwọn dáadáa báyìí. Wà lọ ń báyàn lé, wà sọ pé ẹ ó fún ní 7 days kó sọ àwọn tó rí nǹkan mọ́lẹ̀ fún wa. Pásítọ̀ sẹ̀lẹ̀ gan rí nǹkan mọ́lẹ̀ fún yàn nígbà tí gáwọn sẹlẹ̀ wà spiritual. Àwọn ò bó rẹ, wọn ò dẹ̀ sọ pé kó wá bá wọn, wọn ò wá pé ẹ̀ ńlé. Ìwọ kówó èrè tó mú kéwà láti inú Islam, ó kó wọnú Christianity, òfin tó fi ń dá wà lálẹ́ mbẹ́. Níbo lẹ ti rí ọmọ wèrè yìí? Àwọn pásítọ̀ sẹ̀lẹ̀, àwọn gẹ́lẹ́ lè ṣiṣẹ́ fún yàn táyé pé sẹ́yìn á dẹ̀ dáhùn, táyé pé wọn ò ṣẹ̀yà lẹ́yàmẹ̀yà. Níbi táwọn pásítọ̀ sẹ̀lẹ̀ yẹn tí wọ́n dáadé, wọ́n kún orí babaláwo, wọn ò rẹ́. Bẹ́ẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì yẹn bára wọn ṣe. Wọ́n tún mọ̀ pé àwọn pásítọ̀ gẹ̀ẹ́sẹ̀lẹ̀, wọ́n tún mọ̀ pé àwọn sáwọn ṣọ́ọ̀ṣì míì tí èsì tẹ̀ ṣọ́ọ̀ṣì tiwọn, wọ́n bára wọn ṣe. Ìwọ́dé àárín wọn, wọ́n sáà ń da gbogbo ẹ̀rú, ń da gbogbo ẹ̀rú, ń da gbogbo ẹ̀rú. Ó wá sọ pé bàbá yẹn tó sọ pé òun nìkan mọ́lẹ̀ fún yẹn, ó wá sọ pé òun fún ní 7 days kó mú ẹ lọ ṣọ́ọ̀ṣì tí òun nìkan mọ́lẹ̀ fún yẹn. Tó wá mú ẹ lọ ṣọ́ọ̀ṣì tó ti òun nìkan mọ́lẹ̀ fún yẹn, ó wà lọ tásìrì wọn àbí? Ṣé wọ́n lẹ́rìí yẹn mọ́lẹ̀ ni? Sọ́mọ́ rẹ̀ lẹ́yìn mọ́lẹ̀ fún yẹn, tẹ́lẹ̀ wúrẹ́ mọ́lẹ̀ fún yẹn, tẹ́ sàwọ́rò fún yẹn, ṣé tí ò da ni? Ṣé wọ́n pààyàn ni? Ṣé tí ẹ pé orí ọmọ mọ́kànjọ́ lábí kí lórí ẹ ti dàrú? Ṣé ẹjọ́ tó lọ́mọ rò ní station yẹn pé ẹ mo mẹ́ni mo ẹ bá bá arrest ẹ, ó lóun nìkan mọ́lẹ̀ fún yàn, ṣẹ́jọ́ ẹ dé kóòtù pé orí nǹkan mọ́lẹ̀ fún yàn? Ó ti ń ṣe dáladala tí mo kàn wò pé ibùlẹ̀ tí mo Christianity kan àdánwò eléyìí, níbo náà ti kàdánwò ọmọ yìí? Ó kàn ṣe bálabàla, ọ̀rọ̀ rẹ̀ ò bá táyé mu. Èèyàn lóun nìkan mọ́lẹ̀, ó lóun ṣe àwọ́dò fún yàn, ó ṣe lọ́mọ bá gbogbo àdá. Mùsùlùmí ló mọ̀ ṣe. Mùsùlùmí ni alisu náà gbà báyìí, kọ̀dìríyà gbà báyìí, tìjàníyà ní àmọ́ bá wọn. Mùsùlùmí ló mọ̀ kọ̀ǹpìà ní wọ́n bára wọn jà. Eléyìí alisu náà yóò bá tẹ̀blíkì jà, tẹ̀blíkì yóò mọ̀ bá kọ̀dìríyà jà, kọ̀dìríyà yóò mọ̀ bá sàlàfíà jà. Mùsùlùmí ló mùsùlùmí ló style tí wọ́n bá ìgbé wa ní Christianity, mùsùlùmí ló mọ̀ ṣe. Christianity ló sọ̀rọ̀ education débi pé wọn ò kì í bára wọn fà. Ìwọ pásítọ̀ yẹn, o ti ní ìjọ tiẹ̀, o ti láwọn followers ẹ̀. Pásítọ̀ lè ó ní ìjọ tiẹ̀, ó láwọn followers ẹ̀. Tàfi lè níbi ṣọ́ọ̀ṣì building mi lẹ́kọ̀ọ́, ẹlẹ́yìn ṣọ́ọ̀ṣì bíi 10 bẹ́ẹ̀, different different churches, wọ́n dẹ̀ sí service. So ó wà lọ bá ẹ ọyẹ mú mi lọ bí àwọn tẹ́ẹ̀rì nǹkan mọ́lẹ̀ fún ọ̀yá tata mú ẹ débẹ̀. Ó wà lọ pé pásítọ̀ ọ̀yá ìdìde kó lórí ọ̀tà, mo fẹ́ mú tẹ́ẹ̀rì mọ́lẹ̀. Ṣé kí ni ẹ̀ bọ́ pọ̀lọ́ mu? Ó kàn sí gànà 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 gànà. Gbà tí mo bá comment bàtà àwọn Christian kan náà, mo tún mọ comment pé ẹ that's good. Ta ló gbéṣẹ́ yẹn náà? Ta ló gbéṣẹ́ yẹn náà? Mùsùlùmí ló máa ń tọ́ bọ̀ di ara wọn. Christian ò ní ìdí àti tọ́ bọ̀ di ara wọn, torí kó kálukú ń ṣe tiẹ̀ ni. Ò bá dàrí mọ́lẹ̀, ìwọ ló mọ tó ń sọ fáwọn followers ẹ. Ẹ rí i pé Malam àti ìkejì ẹ̀ tí wọ́n jọ ń ṣe comparison ní ìsìn báyìí, ẹ rí i pé wọ́n ti gbé àwọn lọ kóòtù, wọ́n ti ń tira wọn mọ́lé. Mùsùlùmí ló ní gbogbo style yẹn, ká mọ́ tira wọn mọ́lé, ká mọ́ tìyàn mọ́lé. Mi ẹ̀ fà rírú ẹnu Christianity rí ìpẹ́ nìkan lọ gbẹ́ nìkan wà lọ́ ń tì mọ́lé. Kí ló dé tí bọ̀bọ̀ ilé ìgbọ́ ọdún Christianity táwọn kọ́dà Christian dẹ́ ń wò? Ẹ bá ìgbà tó ti ń pariwo mọ́, tó ti ń alẹ̀mọ́ Noah Ezekiel pé àwọn ò tì mọ́lé, àwọn ò tì mọ́lé, àwọn ò tì mọ́lé, alẹ̀mọ́ Noah Ezekiel, wọ́n ò tì mọ́lé, wọ́n ò tì mọ́lé, wọ́n ò tì mọ́lé. Ǹjẹ́ rí wẹ́fà rí Noah Ezekiel kó wá sọ pé òun fẹ́ lọ gbéyàn tì mọ́lé rí? Àwọn tó yẹ mú rò pé àwọn tó yẹ kí ọbọ̀ wo gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nìyẹn. Even Noah Ezekiel, mo ní nọ́mbà yẹn gidi ni, kò kí ń ṣèyàn bálabàla bí àwọn eléyìí. Mo rá àwọn kan tí wọ́n bá pẹ́ra lára àwọn ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá lóhùn, mo pé ẹ má délé yìí lóhùn, ẹ má délé yìí lóhùn. Ó kàn ń ṣe bí àwọn bí teblik Christian lélẹ́yìí. Ó kàn ń bójú àwọn white garment, white garment yẹn jẹ́ ni white garment. Àní white garment máa ń rí ìyàn sí yẹn tó ń sọ pé yá lọ bọ Ọ̀ṣun ní white garment láwọn sẹ̀lẹ̀ yẹn. Wọ́n wà into spiritual gan, wọ́n fẹ́ràn òtítọ́. Wọ́n mi sọ pé kò sẹ́ni tí ò kò mi sọ pé gbájú òsì mẹ́ o, but ara wọn lára wọn adé tí sọ pé à sẹ̀lẹ̀ sọ fún yàn, tó sọ fún yàn pé ẹni ìgbẹ̀gbọ́n ẹ lọ tẹ́fà. Ṣé sẹ̀lẹ̀ yẹn wá ní ìwọ sọ di dàkúdà báyìí? Ǹjẹ́ wo ló rí pásítọ̀ kan nínú Christianity kọ́ lọ́mọ báyàn lé pé ẹ gbọ́ ẹlẹ́rìí kankan mọ́lẹ̀, Ẹ̀wẹ̀ tẹ́ ẹ bá ti mú mi lọ bí tẹ́ ẹ rí nǹkan mọ́lẹ̀ sí ìmú ilé ẹ bó fi 7 days ẹ ń lọ arrest yín. Christian wo lórí kó ṣe ògbélé yìí?
Níwọ̀n bàbá tí ìbàjẹ́ sí èèyàn náà rí mọ́lẹ̀.
Ìgbà tí bá ṣe ìnáwó mọ́lẹ̀ tí kò sí ní kò fi mọ́lẹ̀, gbogbo kálukú ló mọ bó ṣe ń ṣe ájú ayé ààrẹ. Kí sọ pé mo rí nǹkan mọ́ bì kan nísìn, pé kẹ́lẹ́ kó sọ pé mo rí nǹkan mọ́ bì kan, kí ò wá wá pa ẹ pé kí n mọ tú.
Sórí property ẹ̀ náà rí.
Sórí property ẹ̀ náà rí mọ́ ni. So gbogbo tó sọ yìí, ó mo máa wò bẹ́ẹ̀ ni pé àbáwọn kan wà tó tún fún ọmọ ẹ̀ support lórí ara tó ń ṣe yìí ni. Torí ah, mo mọ̀ pé àwọn Christianity lọ understanding gan, wọ́n dẹ̀ kàwé tẹ́ kó wà fún yẹn support lórí pé èèyàn kan sọ pé òun ń ṣe àrìmọ́lẹ̀ fún pásítọ̀ kan, tẹ́ wá ti àmọ́ ọ̀dọ̀ pásítọ̀ yẹn, ṣé pásítọ̀ yẹn ló fi ṣẹ̀sìn fáyé ni àbí òwò láàrírí? Èèyàn sàṣọmọ ike inú ayé náà, èrè wo láàrírí? Ṣùgbọ́n gbà tó bá ti ò bá ṣàrìmọ́lẹ̀, ò bá ṣàwọ́rò, tó bá ti fi affect ẹnì kankan, táwọn ẹ̀sìn débẹ̀ tádùn àwọn ń gbà, kí wàá ní ti tiẹ̀ láti wọ́n sọ pé ẹ á lọ àrìmọ́lẹ̀, á wà àrìmọ́ kọ̀rọ̀. Ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn tán. Mo sọ lẹ́ẹ̀kan pé Kìrìsìtẹ́nì, ẹ ti kẹran mérò, eléyìí tẹ kú, eléyìí tí àwọn ṣẹlẹ̀ kú mérò yìí kì í sáré.
Èmi àṣàjẹ, èmi mọ̀kàn, èmi àṣàjẹmọ̀sẹ̀.
Ẹ ṣe.
Ah, àwa ni babaláwo, kí ni jẹ́ babaláwo? Oògùn wo lẹ ní?
Alẹ́ ṣe.
Ẹ fọ́ọ̀gùn yẹn hàn mí bíbá yìí lónìí. Babaláwo wo?
Ṣùgbọ́n ṣé ẹni gbàgbọ́ wípé ìṣẹ̀ṣe wà?
Ẹ kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe sà?
Ẹni gbàgbọ́ pé Ìṣẹ̀ṣe náà ní gbogbo nǹkan àjọ ṣe.
God bless you. Àṣà àti ìṣe lápapọ̀ tó pè ní ìṣẹ̀ṣe.
Ṣé a mọ̀ wípé tẹ bá dé Jerusalem, ṣé ẹ ti travel out? Ẹ ti travel.
Ẹ Mi ò travel out rí, mi ò kó lórílẹ̀‐èdè yìí rí.
Èmi ti travel.
Ṣé ń gbọ́ ẹgbọ́n tí bá máa yẹn béèrè lọ́wọ́ ẹ̀, ó ní sọ travel out rí, olóhùn travel out, olóhùn travel out rí, wọn ò kú lórílẹ̀‐èdè rí. Nítorí ẹ̀ náà ni lórí ẹ̀ tí ṣe fi lò èyí tí wàá travel out náà kò tún ní kéèyàn mọ́ lè dákú dájú kó ronú. Àṣà àti ìṣe náà papọ̀ ló ń jẹ́sẹ̀ ṣe. Ó ní kí bàbá yẹn pé sọmọ pògùn wa ní ẹ kí náà pò lóògùn lágbógun fẹ́ sórí burúkú ni, kí ló ń pò sí nǹkan tó ń jógun ọmọdé yóò débi ẹrù ẹrù bá Ọlọ́run níjà yóò fìdán wọn. Kíjẹ ló ń wá kiri? Ṣé ṣọ́ọ̀ṣì ẹ débẹ̀ wọn ò lọ bá yàn lé? Ṣé ṣọ́ọ̀ṣì rẹ débẹ̀ wọn? Ìyìn ríru ìwà báyìí lọ́wọ́ Kìrìsìtẹ́nì rí. Àwọn ènìyàn wọn bá Kìrìsìtẹ́nì níbi tí Kìrìsìtẹ́nì bá wà ní wọ́n máa ní Kìrìsìtẹ́nì lára. Kìrìsìtẹ́nì tó wà máa ṣe pẹ̀lẹ́ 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 láti mọ̀ bẹ́ẹ̀ ni ẹja kí ayé pé Olúwa kú lórí ilẹ̀ rẹ, ó wà lọ bá bóyá yẹ bóyá babaláwo ní mi tiẹ̀ bọ̀, bóyá kìí ṣe babaláwo, wà lọ bá pé ẹ èrò ń gbọ́, ẹ sọ pé ẹ rí nǹkan mọ́lẹ̀ fáwọn èèyàn. Kò jáde rí, kò kọjá ìlú wọn, ní tí ó jẹ́ ohun tí òjò ní ìrírí nìyẹn. Ó ní kí náà ń pè lóògùn sáyẹ ṣé gbogbo àwọn tá a wà láyè àwọn àgbọn tán ń pè lóògùn ni? So kò sí tó ń jóògùn mo ń gbàgbé pé.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ṣé rí gbogbo ibi tí mo lọ ní gbogbo countries, mo rí pé àwọn ibi tí mo lọ, mo rí Mo rí pé ẹ wò mí dáadáa, ẹ Mo rí wípé kò sí nǹkan kan tí wọ́n gbé lékè tó kọjá culture wọn tó jẹ́ àṣà.
Ẹ jẹ́ n tọ́nu kámẹ́rà mi. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ah. Gbogbo ọ̀nà la gbé culture ga.
Ẹ máa gbọ́, Ẹ máa gbọ́. Ìmúra tẹ́ múra yìí sí kì í ṣe culture wa.
Ah, kì í ṣe culture wa.
Ṣe gẹ̀ẹ́tì ẹ̀ bí pé ká wọ òfì, ká mú ká wọ agbádá, òun ni àṣà wa nílẹ̀ káàró òjìrè. Nínú àṣà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dìrọ̀ mọ́ wa náà bẹ́ẹ̀.
Ṣẹgbẹ́ ó ní gbogbo àná làgbọ́ culture ga. Máa yẹ wá sọ fún pé kí ẹ wá sọ tó fúnra ẹ wọ̀, ó wọ kò jọ polo English, ó fi fìlà Haúsá sí, ó sàmúra bíi alámòdì. Ṣé culture ẹ wá sọ tó fúnra ẹ wọ̀?
Ṣe wà ní sí báyìí, ogun jà nílùú, ṣe lè gbé Bíbélì sáyà kẹ́ fi defend ogun?
Bolúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ wà, ṣe fẹ́ gbọ́? Àkọ́kọ́ ló bẹ́ẹ̀ ní fìdí ẹ̀múlẹ̀ pé ẹ̀yin yóò gbúrò ogun àti ìdágìrì ogun. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ dá yín lóhùn, ẹ jẹ́ dá yín lóhùn, ẹ jẹ́ dá yín lóhùn. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, inú òwà jẹ́ kí n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ bẹ̀, kí n tó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ wá ní sùúrù.
Tẹ́ bá lẹ mọ Ògùn, ṣé mo pé ìlú Ògùn lèmi náà ti wá mọ̀dẹ́ kẹ́lẹ́ mi.
Mọ̀dẹ́kẹ́ ni Ó sì ti dá ọ̀nà wájọ papọ̀, inú mi dùn pọ́nà wájọ papọ̀.
Aláwòdé. Ilé awo náà.
Ẹ jẹ́ kọ́kọ́ tọ́nu kámẹ́rà mi náà.
Ẹ tọ́ rẹ̀ kan lọ́jú mọ́ mi. Èmi rèé o, èmi sá o, mi Mi sójó.
Ẹ bá gbàdá ní. Bàbá tó ṣe interview.
Èmi rèé o. Tẹ́ bá fẹ́ gbé kámẹ́rà yẹn, gbé kámẹ́rà yẹn kámẹ́rà fẹ́ post ẹ̀ sí.
Ẹ bá ń gbà báyìí.
Ṣé TikTok lẹ fẹ́ gbé lọ? Èmi ò.
Live mo wà ní, èmi ò.
Èmi ò sójú. Ọ̀yá, mo ń béèrè béèrè kan. Tógun bá ṣẹlẹ̀, ṣé Bíbélì lẹ fẹ́ gbé sáyà?
Ẹ ṣeun. Àkọ́kọ́ náà, kó tó di òní kí Christianity tó dé, ẹ já lọ mú láti pìnlẹ̀.
Ó yẹ lọ́mọ láti pilẹ̀.
Ẹ ṣeun.
Ìpìlẹ̀ yẹn gbọ́dọ̀ ní ṣọ́ọ̀ṣì.
Ẹ ẹ ní sọ́ọ̀tì èmi ibi tí mo tún èmi rìnrìn àjò mi ẹ̀sìn èmi rìnrìn àjò kódà màá tó gbẹ́ni wá fún yín, màá fóònù mi, ẹ mú fóònù mi wá.
Ẹni kí ni ìpìlẹ̀ yẹn?
Màá mọ fún yàrá mi.
Ìpìlẹ̀ rẹ̀.
Màá mọ fún yàrá mi.
Ní Ádámù.
Ẹ ní sùúrù, ẹ ti bèrè pọ́ṣẹ, ẹ mọ̀ sọ pọ́ṣẹ ti mẹ́ta.
Ẹ̀yin náà mọ̀ sẹ́ lórí ètò yìí.
Ẹ ti bèrè pọ́ṣẹ, ẹ mọ̀ sọ pọ́ṣẹ ti mẹ́ta.
Ẹ̀yin náà mọ̀ fi pẹ́sẹ̀.
Ẹ Àní ẹ mọ̀ wọ́rí.
Sáré mọ́ béèrè. Ọ̀yá.
Ẹ bá mọ̀ ń bọ̀, máa dá ilé, ẹ kọ́kọ́ bá ṣóòtú bàbá yìí.
Ẹ ká tún sọ̀ọ́dún wọn.
Atamọ́tàṣe tí wọ́n sọ wípé atamọ́tàṣe tí wọ́n sọ wípé àwọn ọmọ rí awọ́rò mọ́lẹ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀, wọ́n máa ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n máa mú jáde.
Ọ̀yá mọ̀ ẹ̀yà mọ̀ dá.
Adáyé lóhùn ó sọ gbé máìkì ní káwa fọ̀ṣì ṣáà ni mo gbọ́ wípé gbogbo sọ́gbé dání òfin ni.
Abo òrìṣà, òrìṣà ń bẹ́nu Christianity. Mo lè proof ẹ̀ dáadáa.
Because
Ẹ fún mi lélẹ̀, mo fẹ́ monitor live yẹn.
Òrìṣà bàbá ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀.
Wọ́n dára agbára, ẹjọ́ live, ẹjọ́ live, mo fẹ́ monitor live yẹn.
Ẹ mọ̀ bọ̀.
Kí n tó dáhùn, mo fẹ́ monitor live yẹn.
Wọlé kẹsì interview.
Àwọn wọlé.
Èmi máa béèrè méjì ọ̀rọ̀ mi lọ́rùn.
Àwọn wọlé. Nínú fídíò yẹn, mo rò pé wà neutral ni, mo rí pé wà neutral. Ẹ̀yin méjèèjì wá bá báyìí.
Èmi gbèsè sí lárugẹ.
Kí ló ń pè ní ìṣẹ̀ṣe?
Ẹ ṣe.
Oníṣẹ̀ṣe ni mí.
Ẹ máa gbọ́.
Mo lè proof ẹ̀.
Kí ló mú yín kò nù ṣẹ̀ṣe?
Kí ló ń pè ní ìṣẹ̀ṣe?
Gbogbo nǹkan tá a bá ti
Mi ò kúrò nínú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ìṣàlàyé ìṣẹ̀ṣe fún mi. Ẹ ní sùúrù.
Kí ló pè ní?
Ẹ ṣeun. Àkọ́kọ́ náà, àṣà àti ìṣe méjèèjì lápapọ̀ tá a pè ní ìṣẹ̀ṣe.
Ẹ̀sìn ọ̀yá.
Àṣà àti ìṣe ní ìṣẹ̀ṣe ní, ìyá ní ìṣẹ̀ṣe ní, bàbá ní ìṣẹ̀ṣe ní. Kí wọ́n là ń pè ní àṣà àti ìṣe?
Àṣà.
Àṣà.
Ṣé ń gbọ́? Ó láṣà àti ìṣe ní ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Gbólóhùn tó ń pè yẹn pé ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni, sínú Báíbù ló ti gírí? Nǹkan kan ló jẹ́ kó mọ̀ pé ìyá rẹ̀ ìṣẹ̀ṣe rẹ ni, bàbá rẹ̀ ìṣẹ̀ṣe rẹ ni. Ibì kan ló ti mọ̀. Gbólóhùn pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, ìyá ẹni ìṣẹ̀ṣe ni, inú fani gbólóhùn ti jáde. So kò kí ń ṣe pé bóyá inú Báíbù tó gbé dání, but èmi wà láti wá máa ṣe kan láti máa compare Christianity, ìṣẹ̀ṣe kọ́ ni mo compare, but in tó fẹ́ máa sọ ó máa ń pa ẹ̀, ó kàn ń tẹ̀lé busa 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 gírí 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 gírí.
Dádúró, ẹni sùúrù, ẹni sùúrù sà. Àṣà dádúró, ìṣe dádúró. Kí ló pè ní àṣà? Àṣà òun ni ká wọṣọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká dé fìlà bí abẹ́ tí ajá, ká lo lẹ̀kẹ̀ bí àpọ́n, kí ló kẹ̀rẹ́ tí ó lọ́wọ́ wa, ká rí pé ní àwùjọ àgbáyé tá a bá wà, ká rí pé eléyìí Yorùbá ni. Àṣà máa ń ṣe ìpínyà láàrin ẹ̀yà kan sí ẹ̀yà kan, pé eléyìí ọmọ Yorùbá ni, eléyìí Ìgbò ni, kánìmọ̀ pé mo tí mo sọ, eléyìí Haúsá ni. Kí wọ́n ló pè ní ìṣe? Nínú ìṣe, ìṣe ọmọ Yorùbá òun ni ká pa àgbàlagbà ni, kí bàbá ẹni kájọ bá lè kàkúnlẹ̀, ìṣe nìyẹn. Ìṣe ọmọ Yorùbá òun ní ọ̀rọ̀ abiyì láwùjọ, ìṣe ọmọ Yorùbá nìyẹn. Ìṣe ọmọ Yorùbá òun ní gbogbo ibi tó bá ti rí wa, ká rí wa wọ́n ní ọmọ Yorùbá yẹn lára wa. Nínú ìṣe, ìṣe wọn kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú. Kí wọ́n làwọn nǹkan tí ìṣe kó sínú? Religion wà nínú ìṣe, ìyẹn mùsùlùmí. Kìrìsìtẹ́nì wà nínú ìṣe, ẹgbẹ́ tó bẹ̀rẹ̀ sí Kìrìsìtẹ́nì wà nínú ìṣe, Kìrìsìtẹ́nì wà nínú ìṣe. Ìbọ̀rìṣà òun náà wà nínú ìṣe. Ẹni pé kìí ṣe ẹnìkan lẹ́ni ìṣe yẹn, àṣà yẹn ẹ̀ lè
Pẹ̀lú ìfẹ́ ojú òní tí ṣẹ́gbọ́ ló ń ṣẹ̀ṣẹ̀ lọ pé kí pé tá ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, Kìrìsìtẹ́nì náà ń ṣẹ̀ṣẹ̀ ni, mùsùlùmí náà ń ṣẹ̀ṣẹ̀ ni, kí wàá ló ń bá babaláwo jà sí nígbà tẹ́nìkan pọ̀ ló ń ṣẹ̀ṣẹ̀ tó ló ń ṣẹ̀ṣẹ̀ nìwọ náà tó wá ń bá oníṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ rẹ̀ jà? Kí ló ń bá jà fún? Kí ló ń prove fún? Bàbá yìí tí ó ti mọ́ wá, arákùnrin tí mọ́ wá tipẹ́tipẹ́tipẹ́, tó kà sọ́mọ sísá mọ́ kó owó ẹ̀ mẹ́sàn-án mẹ́wàá, ó ti wá ṣe débi wípé ó ti wá ṣe kọjá ààyè. Mo ṣe ní kí n mú fídíò ẹ̀ wá, kí n fi hàn gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì ọmọlúwàbí. Eléyìí, ìwà tó gbéwì kì í ṣe ìwà Kìrìsìtẹ́nì. Ó sàn gan kí káwọn àwùjọ Kìrìsìtẹ́nì kí wọ́n lè padà, àwọn Celestial Church of God, kí wọ́n lè padà sínú mùsùlùmí tó ti ń bọ̀. Ó kàn ń dojú tì wọ́n ni, ń kó ẹrẹ̀ bá wọn. Ǹjẹ́ alẹ́ nìkan kó wá jáde, kó wá wọ́ pásítọ̀ kan jáde rí, kó wá sọ pé ẹ òun fẹ́ lọ mọ tú ilé ìjọ ìyẹn bí ó ṣe ṣàwórò? Ǹjẹ́ alẹ́ Kìrìsìtẹ́nì kan kó ṣerú ẹ̀rí? Ó sì wájú rí ẹ̀ ní ó ti bẹ̀rẹ̀. Òun kálukú wọ́n ní tágbà fi ń jẹ̀kú abẹ́wé ló wà. Òun kálukú ló mọ bó ṣe ń dágbọ́n ìjọ rẹ̀, ló bó ṣe ń ṣe nínú ìjọ rẹ̀. Nígbà táwọn ọmọ ìjọ bá ti complain, èyí sọmọ ìjọ bàbá tí wọ́n lọ rí oògùn mọ́lẹ́fù, èyí sì sọmọ ìjọ babaláwo tí kí wàá ní tiẹ̀ láti mọ dúnkòkò pé ẹ fún yẹn 7 days. Mo kàn mú fọ́nrán ìwà láti sọ fún láti jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́jẹ́ Kìrìsìtẹ́nì, ọmọlúwàbí ni àmọ́ àwọn Kìrìsìtẹ́nì sí wèrè tó ṣẹ̀ wà ní yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè jáde, torí àti ráwọn kan tó mọ tí wọ́n fún support. Support kíni? Lórí kíni? Kí ló ń bá Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ̀ fà? Kí ló ń bá bàbá tó bá fà nísìnyí? Kí ló ń bá bàbá ń fà? Tó fẹ́ ṣe debate, àwọn irọ́ pọ̀ jù nìyẹn. Àwọn handicap Christianity náà face ojoojúmọ́ nípa Christianity jẹ́ ìbàjẹ́ tí handicap tó ṣe fún Christianity. Kí wọ́n fún ẹ ní 30 years, o ò lè tún ṣe tán. Ọ̀kan wà náà kí bí èsàn bá tó wá fọ́ mú gi eléyìí tó bá já, ó tó fọ́ mú mi tó bá já, iye mú ló fẹ́ gbámú. Tó bá náà mọ̀ ọ́ mùsùlùmí díẹ̀, ó tún náà mọ̀ ọ́ ṣẹ̀ṣẹ̀ díẹ̀, ó tún náà mọ̀ mú Kìrìsìtẹ́nì ẹgbẹ́ yín díẹ̀. Ọlọ́run gbà wá o. Ọlọ́run gbogbo ẹgbẹ́ kan wá kan ṣe fọ́nrán láti fi hàn gbogbo ẹ̀yin tẹ́jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ọmọlúwàbí la mọ̀ sí. Àmọ̀gbà tí wọ́n ti mú tán tán mú wèrè lè wọlé tí kàn ṣe ràn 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 ràn, ara rẹ̀ balẹ̀. Pẹ̀lú ìfẹ́ ojú òun tiwa o, bí tẹ́ fi wọ́n ní fojú pẹ́ fún wọn nídìí mo kí ayé làbọ̀rẹ́ làbọ̀yẹ làbọ̀yẹ bọ́ ṣiṣẹ́